Mi ní Most Elder Apostle R.A. Okunowo JP. Ọmọ Ìlódò, Ìjẹ̀bú Ìmúṣin nípínlẹ̀ Ògùn bí. Orúkọ agboolé wa ní agboolé Òkúnọ̀wọ̀. Orúkọ àwọn òbí mi tó jẹ́ ìyá mi, ìyá tó bí mi ní Junice Ejimite Òkúnọ̀wọ̀. Ìyá mi jẹ́ ọmọ Ìgàn. Orúkọ bàbá mi ní Johnson Rúṣèwé Òkúnọ̀wọ̀. Ẹ ṣé. Iléèwé tí mo lọ kò kọjá primary. Mo lọ sí primary school ní ìlú Ìlódò. St. Peter African School ní standard ló ń lò nígbà yẹn. Ẹ ṣé. Ní ìyá 1944, ìkan nínú àwọn bọ́dà mi ni wọ́n mú mi wá sí Abẹ́òkúta láti wá máa ta ọjà. Orúkọ wọn ní Adékọ̀yà Ọ̀ṣínẹ́yẹ. Ọdún 1956 ni mo ṣe ìgbéyàwó. Gbogbo ọmọ tí mo bí, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mẹ́jọ. Ẹ̀sìn tí mò ń ṣe ní African Church. Bí mo ṣe join ìjọ ìpìlẹ̀ Kristi ni wípé ìgbà tí mo ní wàhálà díẹ̀ nípa ọmọ bíbí, mo ní wàhálà púpọ̀ nípa ọmọ bíbí, ni Ọlọ́run wá yan late Chief Ẹkúndayọ̀. Òun lẹni náà tó wá kéde fún mi wípé kí n má lọ ṣe ẹ̀sìn ìbọ̀rìṣà kankan níbi kankan mọ́. Màmá aládùúrà kan wà pé ibẹ̀ lòun ń lọ, pé obìnrin ni. Ìgbà yẹn wọ́n ń gbé níbi májókòó lásán yẹn. Májókòó lásán lókè tí ṣèṣì bẹ́ẹ̀ náà dẹ̀ ń gbé. Ibẹ̀ yẹn gangan ni Ẹkúndayọ̀ yẹn ń lọ. So òun ló introduce pé kí n wá síbẹ̀, pé gbogbo kèsòrò máa di pẹ̀tẹ́lẹ̀. Tí mo dẹ̀ débẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ogun ṣẹ́, ogun ṣẹ́. Ẹ ṣé. Nínú ìjọ Ìlódò, ààyè tí mo dì mú ń bẹ̀, mo jẹ́ lérìdà ń bẹ̀, àwọn tó ń kàwé mímọ́. Ìyẹn ni mo ṣe títí bí mo ṣe ń lo lérìdà yẹn gan, mo tún ń lo ààyè bí àlùfáà, mo sáà ń lo ààyè tó ga jù lọ Nínú ìjọ yẹn gan.
Tó ga jù nínú ìjọ.
Ìdí nìyí tí wọ́n fi mí jẹ oyè ní inú ìjọ Ìlódò yẹn gẹ́gẹ́ bí agbẹ́sìnga.
Agbẹ́sìnga.
Agbẹ́sìnga. Ipò tí mo dì mú ń bẹ̀, òun ni Most Elder Apostle, èmi ni primate.
Gbogbo ìjọ ìpìlẹ̀ Kristi káàkiri gbogbo àgbáńlá ayé.
Bẹ́ẹ̀ ni, èmi ni olórí wọn ń bẹ̀. Ẹ ṣé. Àwọn ìjọ tí mo ti lọ kí n tó darapọ̀ mọ́ ìjọ ìpìlẹ̀ Kristi, Apostolic Faith jẹ́ kan ní ìyá 1963 àbí 62 ni mo join ní Apostolic Faith yẹn, Apostolic Faith ní Èkó.
1963. Faith.
So ibẹ̀ ni mo wà títí títí tó fi di 1963. 1963 yẹn gangan gangan, mo wà nínú ìjọ yẹn tí mo ń dáwọ́lé iṣẹ́ kan ní Èkó láti máa ṣe. Mo wá sick ní ìyá 1963 yẹn seriously. Ìgbà tí mo sick yẹn seriously, tí wọ́n sọ fún mi wípé màá fi ayé yìí sílẹ̀ pé mò ń lọ o. Mo ní kàn fún mi ní báírò pẹ̀lú ìwé pé mo fẹ́ kọ àkọsílẹ̀ àwọn nǹkan tí àwọn kan ní lọ́wọ́ mi, ibi mo tọ́jú ẹ̀ sí.
Lọ́wọ́ mi.
So mo fẹ́ kọ sínú ìwé, mi ò fẹ́ force out. Tí n bá force out, wọ́n lè lọ́gùn lé mi lórí, wọ́n lè disturb mi. So mo ní kí n kọ sínú ìwé. Tí n bá kọ sínú ìwé nǹkan, kí n fi pamọ́ sí abẹ́ Abẹ́ ìrọ̀rí.
Abẹ́ ìrọ̀rí.
Ìgbà tó bá dẹ̀ ń tọ́ palẹ̀ mọ́, wọ́n á lè get ẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n tó máa surprise wí pé wọ́n fún mi níwèé pẹ̀lú báírò yẹn, kò ṣeé kọ fún mi rárá. Ìgbà tí ó dẹ̀ ṣeé kọ, mo dá a padà pé kàn fi sílẹ̀. Ẹni tó jẹ́ àbúrò ìyá mi gangan tí ìyá mi gbà láàbúrò, òun gan làwọn àbúrò mi lọ pè láti Èkó wípé ẹ̀gbọ́n àwọn nǹkan ó sick seriously o. Bọ́n ṣe dé nìyẹn. Ìgbà tó ń dẹ̀ dé, tó ń bi mi léèrè àti mo bi ọ́n lè pé àṣé kò sí nǹkan.
Bàbá, kí ni orúkọ àbúrò ìyá yín yẹn?
Ọláwùnmí Jayé Ọlá lórúkọ wọn.
Yes, sir.
So bí wọ́n dẹ̀ ṣe dé, ìgbà yẹn mi ò ń lògùn rárá ní Apostolic Faith.
Faith.
À ń lògùn gbogbo àkókò tí mo ń ṣiṣẹ́ ilé lẹ́kọ̀ọ́, mi ò lògùn rárá. Mo dẹ̀ ń rógùrọ̀ fáwọn tó ń bá mi ṣiṣẹ́.
Tó ń bá ń ṣiṣẹ́.
Tó ń mú, tó ń ṣe, tó ń mọ̀ iṣẹ́ yẹn kára gan. Nùrùn báyìí gan, máa máa ṣiṣẹ́ nínú òrùn, máa máa kó símẹ́ǹtì tó já sílẹ̀, máa máa kó sínú pọ́npọ́n.
Pọ́npọ́n.
Máa máa kó sínú kíní tí wọ́n ń ṣe kó má lè waste nùrùn yẹn ni mo ṣe títí títí tí kíní yẹn fi Tó wọ̀ mí lára, ó wọ̀ mí lára.
wọ̀nyí lára.
Mo ṣáà rojú ṣá ńgbà yẹn wí pé kí n bá iṣẹ́ ilé yẹn, kí n bá dé ibì kan, kí n tó padà, kí n tó kúrò lọ́hùn.
ibì kan,
Mo dẹ̀ dábì, mo bá dé bí wípé wọ́n kọ́ ọ́. Ìjọ tó ń kọ́ báyìí gangan gangan tí wọ́n fi pátákó sí ní ojú ọ̀nà kó má máa yàgbẹ́ síbẹ̀.
Síbẹ̀.
Ìjọ yẹn gangan ni mo dé Abẹ́òkúta. Ìgbà tí mo dé Abẹ́òkúta, oúnjẹ ò ṣe é jẹ fún mi rárá. Kíní wà láhọ́n mi, ẹ̀dùn ahọ́n tó ń jẹ́ ò ṣe é jẹ.
Bàbá, kí ni wọ́n ń pè lẹ́dùn àwọn yẹn?
Ẹ̀dùn àwọn yẹn, ẹ̀dùn àwọn ló ń pè mí ò mọ̀ nínú Yorùbá.
Yorùbá.
Ó máa mú ahọ́n dúdú.
Ok, wọ́n máa ń pè léfù dúdú.
Ẹ̀hẹ́n. Tó bá dẹ̀ ti dé ahọ́n, kò sí rẹ́mídì, ikú ni. So ìjọ tí mo dẹ̀ dé náà, wọn tí àjọ ń gbélé lọ pé ah, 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 kíní wà ní ahọ́n mi yìí. Bọ́n ṣe kọjá lọ sí Tòkú tó ń lọ ra oògùn ẹ̀dùn ahọ́n yẹn, tó ń lọ ra omi dùn, tó ń ṣe gbogbo ẹ̀ tí wọ́n ṣe, tí mo bẹ̀rẹ̀ sí ní lò. So ohun tí mò ń yà, ohun tí mò ń bì lẹ́nu báyìí àti gbẹ̀ tí mò ń yà báyìí, ó dàbí ẹ̀fọ́, kò yàtọ̀ sí rárá. So mo ń bá bọ̀ títí títí bẹ́ẹ̀ yẹn. So ìgbà tó yá ni wọ́n ń sọ fún mi pé mo fẹ́ rìnrìn àjò. Ìrìn àjò, mò ń wo ago, mò ń wo ago, wọ́n ń wo táìmù fún mi pé màá tó fi ayé yìí sílẹ̀ o.
Fún mi.
Ìgbà tí mò ń wo ago, wọ́n ní kí ni mò ń wò nínú ago? Mo ní kò sí nǹkan, kò mò ń rẹ́rìn.
Àwọn yóò mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi nìkan ni mo mọ ohun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Ọlọ́run mi. Èmi náà ń bá sọ̀rọ̀ tí mo dẹ̀ ń gbọ́. Mò ń wo ago, wọ́n sọ fún mi pé àkókò má tó tó. Ìgbà tí àkókò dẹ̀ tó, mo kàn dẹ̀ ṣe, mo fi ayé yìí sílẹ̀. Mo ń lọ sí ìrìnàjò lọ́hùn. Mo dé ìrìnàjò, ìgbà tí mo dé ìrìnàjò lọ́hùn, Géètì yẹn wọ́n fi ṣéènì padlock.
Ibi padlock ẹ̀.
Ẹ lọ́ fi tì í lẹ́nu. Mo dẹ̀ dúró, mo ń dúró pé kí wọ́n wá ṣílẹ̀kùn fún mi kí n wọ Kí n wọ inú géètì, inú ọgbà yẹn.
inú géètì.
Inú ọgbà yẹn mo rí fluorescent, ó dàbí ìgbà tó ń gba bọ́ọ̀lù alẹ́.
Tí gbogbo ẹ̀ mọ́lẹ̀ lọ.
Gbogbo ẹ̀ mọ́ lọ nínú lọ́hùn, mo ń bá ibi kankan wò nínú ilé lọ́hùn. So ìgbà yẹn gan wọ́n dẹ̀ ti ń ké láyé ń bí pé mo ti kú o. Tó ń bẹ̀ sí ní lọ́gùn, tó ń jura gbálẹ̀, tó ń ṣe, tó ń mọ̀, tó ń jura gbálẹ̀ tí wọ́n mọ̀. So ìgbà tó dẹ̀ yá ni mo bá rí ẹnìkan láti inú, ló bá jáde láti inú kiosk látọwọ́ òsì mi báyìí, ló bi mí léèrè pé bo ni mo fẹ́ lọ. Mo ní mo fẹ́ wọlé, pé kàn ṣí Géètì yẹn fún mi pé mo fẹ́ wọlé.
géètì yẹn.
Ló bá sọ fún mi pé no, iṣẹ́ táwọn pé kí n ṣe mi ò tí ì ṣe é, nítorí ẹ̀ kí n padà.
Kẹ́ ẹ padà sáyé.
Kí n padà sáyé. Ohun yẹn ni mo gbọ́, ni mo wá gbóhùn àbúrò ìyá mi yẹn gan tó ń lọ́gùn mi, tó ń pè mí. Mo wá gbóhùn yẹn tí mo wá ṣe hùn, ó ti dáhùn o. Náà pé ó ti dáhùn o, ó ti dáhùn, ó ti dáhùn o. Bí mo ṣe jí sáyé nìyẹn. Tí mo jí sáyé, mo rí gbogbo bedroom báyìí àti sitting room, ó dàbí àkìtàn síbi tí mo ti ń bọ̀ lọ́hùn.
Ẹ̀ ń pẹ̀lú ibi tẹ́ ti ń bọ̀ lọ́hùn.
Ẹ̀ ọ̀hún dùn
ju ibi tẹ́ wà yìí lọ.
Ju ibi tí mo wà lọ. Mo ní kí ni dé, kí ni dé tí gbogbo yín pọ̀ tó báyìí? Wọ́n ní ṣèbí mi náà ni. Mo ní ṣèbí mi ò kúrò ní àárín yín. Wọ́n ní kí mi má wọ́ọ̀rì. Òtán níjọ́ yẹn gangan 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 lọ ṣáàtà mọ́tò lọ mú mi lọ sí Ìjẹ̀bú, lọ bẹ̀rẹ̀ sí ní fún mi ní ìtọ́jú. Oògùn tí mi ò lò tẹ́lẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ní lò fún mi. Tí dádì mi ń sọ wípé kó tó yẹ kó pa mí yẹn gan pé òun ni kó pa. Òun forí sọ mi ní.
Wọ́n sì wà láyé ńgbà yẹn.
Ó wà láyé, dádì wà láyé ńgbà yẹn, ń forí sọ mi láyà pé kó tó yẹ kó pa mí, wípé òun gangan gangan ni kó pa. So tó ń tún bí mi léèrè pé ṣé mi ò ní àṣepọ̀ pẹ̀lú obìnrin kankan? Mo ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Mo ní kò sí nǹkan tó jọ. So bó ṣe bẹ́ẹ̀ sì ni fún mi ní ìtọ́jú nìyẹn. Láti 1963 yẹn wọ́n ṣàtọ́jú mi fún 1964.
Odindi ọdún kan gbáko.
Mo fi wà òkè kí n dẹ̀ tó padà sí Abẹ́òkúta tó ya gbogbo èèyàn lẹ́nu, àwọn tó gbọ́ pé mo ti kú, gbogbo wọn lọ wá fún ẹni.
Ṣó sì wà láyé àbí kò sí láyé?
Bẹ́ẹ̀ ni, lọ wá sí Ìjẹ̀bú Ìlódò látẹ̀kọ́, káàkiri káàkiri lọ wá, tó wá witness, tó rí pé Olúwa ṣeun. Ẹ̀dùn ọkàn tó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi tí mi ò lè gbàgbé láéláé ni wípé ìgbà tí mo kú, ìgbà tí mo lọ sí Apostolic Faith yẹn, mo padà sọ́dọ̀ màmá, mo ń sọ, mo ń ṣàlejò màmá pé bọ́n ṣe ń pàtẹ́wọ́ pé kò tọ̀nà, pé kinní kankan.
Bẹ́ẹ̀ni sà. Kò tọ̀nà.
Láàárín ẹ̀, ọmọ tí mo lùsì ó jẹ́ ọmọ mẹ́rin pátápátá. Kí n dẹ̀ tó padà sí inú ìjọ ìpìlẹ̀ Kristi, ẹ̀ wò kí padà tí máa padà tí máa gbádùn yẹn gan, mo padà sínú ìjọ ìpìlẹ̀ Kristi. So bí mo ṣe jókòó sínú ìjọ ìpìlẹ̀ Kristi
Kristi nìyẹn.
Ohun tó dùn mọ́ mi nú ni wípé ìgbà tí mo padà sínú ìjọ ìpìlẹ̀ Kristi, màmá Adétòrò kò fi mi lọ́rùn sílẹ̀, tó dẹ̀ ń gbàdúrà fún wa. Gbogbo àdúrà, gbogbo ìbá kiri tí mo ti kiri lórí wàhálà, lórí ọmọ, ó dópin ìgbà tí mo dọ́dọ̀ màmá. Àdúrà ló gbà fún mi tí a bomi sínú, arọ mi sínú ìgò, wọ́n dẹ̀ gbàdúrà sí gbogbo ìṣòro mi, ó dẹ̀ parí síbẹ̀. Láì lo nǹkan kan rárá, omi nìkan ṣoṣo là ń mu, ló ní kí ìyàwó mi máa mu. Ìyálé mi, omi yẹn kan ló ń mu.
Ní gbogbo wàhálà yẹn Ló fi dópin, tí gbogbo rẹ̀ wá di ayọ̀, tí mo dẹni bímọ sínú ìjọ ìpìlẹ̀ Kristi, sínú Ìjàyè, sínú abúlé òkò, tá à ń ṣe gbogbo ẹ̀, tá à ń lọ, tá à ń bọ̀, àtèmi àti
dópin. Ẹkúndayọ̀.
Ẹkúndayọ̀.
Kọ́lọ́hun kó fọ̀run kẹ́ wọn.
Ọlọ́run kó fẹ́ràn kẹ́ Ẹkúndayọ̀. Wàhálà sáà dópin bẹ́ẹ̀ ṣá, tí mi ò ní problem kankan rárá. Gbogbo ẹ̀bùn tọ́lọ́run dẹ̀ fún mi,
ẹ̀ ń lò.
Mò ń lò ó. Ẹ ṣé. Ìgbà tí mo wà ní Abẹ́òkúta ń bí, nínú ìjọ tí à ń ṣe níjẹ̀bú, àwa bíi mẹ́rin ni a yọ̀ǹda ara wa.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tí yóò sí referent, tí yóò sẹ́ni máa bá máa darí ìjọ, àwa la yọ̀ǹda ara wa tá lọ máa ń ṣèṣì ní Ìjẹ̀bú.
Láti Abẹ́òkúta.
Látàbẹ́òkúta, látàbẹ́òkúta títí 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 títí. Náwa mẹ́rin yẹn, èmi jẹ́ kan, ẹ máa yòókù sọ̀yà, ó ti kú, ó jẹ́ kan.
Kọ́lọ́hun fọ̀run kẹ́ wọn.
Ọlọ́run kò fẹ́ràn kọ́. Easy life, easy life, ó kọ́lé sámọ́ láṣọ.
Kọ́lọ́hun kó fọ̀run kẹ́ wọn.
Alẹ́ bí oṣù kù náà wọ̀, òun náà pẹ̀lú àwọn tá a jọ ń lọ, tá a yanra wa ní kọ̀ọ̀kan láti lọ máa ṣe sí ní Ìjẹ̀bú ní gbogbo ọjọ́ Sunday. Bẹ́ẹ̀ ni ẹni tó dẹ̀ tó wá jẹ́ bàbá fún wa, òun ni Isaac Adémolú tó jẹ́ watchman Abẹ́òkúta bí làwọn náà wà. Ìyẹn ní ti kú. Gbogbo àwọn tí à ń sọ ìdí ló ti kú.
Kọ́lọ́hun kó fọ̀run kẹ́ wọn.
Ọlọ́run kó fẹ́ràn kẹ́ wọn. Àti ọ̀gbẹ́ni Emmanuel Odúwọlé, òun náà ti kú. Ẹ ṣé. Ọdún tí mò ń ṣe nínú ọdún yìí ó jẹ́ 90 years.
90 years.
1932 la bí mi, so 90 years. Orin tí mo like láti máa kọ, òun náà ni orin ìgbàgbọ́ nínú Jésù. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi.
Lémi.
Mo like yẹn, ìgbàgbọ́ mi dó lórí Jésù.
Oore ọ̀fẹ́ òun
Adùn ní létí mi, gbóhùn
gbóhùn
rẹ̀ yóò gbórúkọ,
ayé
yóò gbọ́ pẹ̀lú.
Oore ọ̀fẹ́ ṣá
ní gbẹ́kẹ̀lé mi.
Jésù kú fún aráyé,
ó kú fún mi pẹ̀lú. Ẹ ṣé. Ní gbogbo ìgbà ni mo máa ń gbàdúrà fún àwọn ọmọ bíbí inú mi àti àwọn ọmọ àbúrò mi, táwọn ọmọ rẹ̀ tó ń dì mí mú girigiri girigiri, tèmi náà sì dì wọ́n mú, tí mò ń gbàdúrà fún wọn, mo fi wọ́n lọ́rùn ilẹ̀.
Sílẹ̀.
Yàtọ̀ sí eléyìí, nípa iṣẹ́ tí wọ́n sọ fún mi lọ́jọ́ kìnnà àná pé mi ò tí ì ṣe pé kí n padà.
Wá ṣe.
Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe nílùú Ìlódò. Nílùú Ìlódò mo bẹ̀rẹ̀ sí ní ṣe, tí mo ń bá wọn kọ́ ọmọ jáde, pàápàá tó jẹ́ Sonny Liston, MS Odúwọlé, gbogbo àwọn ọmọ tó bí, èmi ni mo fún wọn ní orúkọ. Gbogbo àwọn àbúrò tí mo ní, márùn-ún ni àwọn àbúrò tí mo ní. Àwọn àbúrò tí mo ní yẹn, ó bẹ̀rẹ̀ látorí Ìyábọ̀, ó ti kú o.
Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn.
Ẹni kejì, òun ni Ọláìtàn, tó ń pè gbogbo èèyàn mọ̀ ní Humanity. Ẹ̀kẹta ni bàbá ìjọ.
Sí Òkúnnáwọ̀.
Sí Òkúnnáwọ̀. Ẹni kẹrin, òun ni Kẹ́hìndé Òkúnnáwọ̀. Ẹni karùn-ún, òun ni Dọjà.
Dọ́jà Aláwùsá.
Aláwùsá.
Wọ́n ní Jókòtadé, ẹni tí gbogbo èèyàn mọ̀ ní Aládé Wúrà.
Aládé Wúrà.
Òun lẹni àkọ́kọ́. Ẹni kejì òun ni Bísí Adébísí Abániṣe.
Abániṣe.
Ẹni kẹta òun ni Lérìdà Alice Oríọlá.
Oríọlá.
Bẹ́ẹ̀ ni. Ẹni kẹrin Àbáyọ̀mí Àwọnúgà. Adémọ́lá Raphael.
Raphael.
Tí í ṣe Peter.
Peter.
Bẹ́ẹ̀ ni. Adéṣẹ́gun.
Gideon.
Gideon. Délé.
Bámidélé.
Bámidélé Òkúnáwọ̀. Yes. Bámidélé Òkúnáwọ̀. Ọdún Ayọ̀ ó jẹ́ kan nínú wọn. Ọdún Ayọ̀ Òkúnáwọ̀ jẹ́ kan. Bẹ́ẹ̀ ni. Àti Michael.
Òkúnáwọ̀.
Michael Òkúnáwọ̀. Àmọ̀ràn tí mo fún àwọn ọmọ mi ni pé kó wà nínú ìṣọ̀kan.
Nínú ìṣọ̀kan.
Nínú ìṣọ̀kan. Kó wà nínú ìṣọ̀kan, kó wà nínú ìfẹ́, kó má lòdì sí ara wọn, kó nífẹ̀ẹ́ ara wọn. Fáwọn ọmọ mi. Àwọn ọmọ ìlú Ìlódò náà bákan náà ni mo ń kó wọn jọ síbi tó ń ṣèpàdé lọ́dọ̀ mi láti má jẹ́ kí ìjọ Ìlódò, láti má jẹ́ kó bàjẹ́, láti má jẹ́ kó dàrú. Èmi náà dẹ̀ fi ṣe olórí gbogbo wọn látòkè délẹ̀. Àmọ̀ràn tí mo fún àwọn ìjọ ìpìlẹ̀ Kristi ni wípé kán wà nínú ìṣọ̀kan, kán má bá ara wọn jà, kán má lòdì sí ara wọn rárá àti rárá. Tí gbogbo wọn náà tí wọ́n dì mí mú báyìí, wọn ò fi ọ̀rọ̀ mi ṣeré rárá. Àti kún ṣe bá o, àti gbogbo ọmọ ìjọ o, àti àwọn ọmọ ìjọ náà délẹ̀délẹ̀ o, gbogbo àwọn ọmọ ṣó ẹ̀tọ́ ni o, jọ̀ọ́dá ni o,
Ọ̀ṣọ́tẹ́kù, Adigun,
gbogbo wọn gbà wọ́n dì mí mú báyìí, èmi náà dẹ̀ dì wọ́n mú. Mi ò fi ọ̀rọ̀ wọn ṣeré rárá, mi ò fi ọ̀rọ̀ wọn ṣeré. So mo dì wọ́n mú, mo ń gbà ládùúgbà pé ká wà nẹ́ẹ̀mí ìṣọ̀kan, kó má ṣe lòdì sí ara wọn. Nítorí ìdí eléyìí náà tàtà jókòó yẹn gan, wọ́n dì mí mú gírígírí ni, wọn ò kó yàn mí kéré rárá. Kòmí dè kó mi gbogbo wọn, wọn ò kó yàn mí kéré. Ọlọ́run lágbára mi ò ní fojú sunkún ẹnì kọ̀ọ̀kan yín.
Àmín, àmín.
Àbọ̀ Ọlọ́run máa wà lórí yín.
Àmín.
Gbogbo ilẹ̀ máa ṣoríire.
Àmín.
Mi ò ní rásìrìpè lórí yín.
Àmín.
Àwọn ọmọ yín Ọlọ́run á dá wọn sí.
Àmín.
Ìyá ò ní fojú sunkún yín.
Àmín.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Mi ò ní wá yín tì.
Àmín.
Lọ àlàáfíà, a máa tì lẹ́yìn, a máa bá yín ṣiṣẹ́.
Àmín.
A sì máa bá yín gbé.
Àmín Jésù.
Ẹ̀ẹ́dẹ̀ ṣàṣeyọrí nínú iṣẹ́ tí ẹ̀yin ń ṣe.
Àmín. Àmín.
Kí ẹ tó máa lọ náà, ẹni tó jẹ́ bàbá yín náà, tó jẹ́ bàbá yín jẹ́ àìṣọ́ ẹ̀tọ́, èmi náà ni mo dì mú báyìí ta fọwọ́ kọ sókè ló fi jẹ́ first minister In charge nínú ìjọ ìpìlẹ̀ Kristi.
Yes, sir. In charge.
Kò yàn mí kéré rárá. Tó bá máa lọ síbi iṣẹ́ báyìí, àkọ́kọ́ yà lọ́dọ̀ mi ìgbà tí mo ń gbé ní Ṣàpọ̀n, ọ̀dọ̀ mi ló bá gbà lọ síbi iṣẹ́ lóríṣiríṣi ọ̀nà. Ọlọ́run dẹ̀ fún lẹ́bùn, kì í gbàgbé nǹkan kan rárá. Mo ní kì í gbàgbé nǹkan, kì í gbàgbé kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run fún lẹ́bùn yẹn o. Nítorí ìdílé yìí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ìgbà tó ń lù yín nígbà yẹn gan, èmi ni mò ń kọ̀ mọ́ pé kò gbẹ́dọ̀ lù yín. Tí ẹ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Tó adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀yàn ọmọ náà gan lẹ́wà di òpó múlẹ́rọ́, múlẹ́dòpó múlẹ́rọ́.
Bẹ́ẹ̀ni, Olúwa ṣeun.
Àdẹ̀ ní wá yín tì.
Àmín, àmín.
Gbogbo ilẹ̀ máa ṣàṣeyọrí.
Àmín, àmín.
Gbogbo ilẹ̀ máa ṣàṣeyọrí.
Àmín,
Àti CMO no kòkó yàn mí kéré o.
Tó jẹ́ gbọ̀n yín kòkó yán mi kéré, ilẹ̀ náà kòkó yán mi kéré, Tóbi náà kòkó yán mi kéré, Wálé kò sẹ́ni kò yán mi kéré nínú gbogbo yín. Gbogbo yín lọ́lọ́run máa bá mi dá sí.
Àmín, àmín.
Ọlọ́run á bá mi dá yín sí.
Àmín.
Ẹ ní ṣàárẹ̀.
Àmín.
Àárẹ̀ ò dẹ̀ ní ṣe yín o.
Àmín Jésù, àmín.
Àti ẹ̀yin àti gbogbo àwọn ọmọ mi náà.
Àmín.
Ẹ̀ ń ṣe gudugudu méje, ẹ̀ ń ṣe yàyà mẹ́fà. Ìjọ ọ̀dà náà kòkò yán mi kéré. Ẹ̀ kí ni wọ́n ti ń pè é? Bàbá Bọ́sẹ̀ náà.
Ọ̀ṣọ́tẹ̀kù.
Ọ̀ṣọ́tẹ̀kù kòkò yán mi kéré rárá. Kòmí dè kòmí. Wọn kò yán mi kéré kéré, wọ́n dì mí gidi báyìí ni.
Yes, sir.
Ọlọ́run á dá gbogbo yín sí fún mi.
Àmín, àmín.
Ẹ ní ṣàárẹ̀.
Àmín. Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà. A máa rí yín bá sà.
Àmín rẹ̀ pọ̀ o.
Yes sir.